Bó bá ṣe jẹ́.
Ọ̀pọ̀ olóṣèlú ọmọ ẹgbẹ́ PDP ti fi ẹgbẹ́ náà sílẹ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́. Ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ń dojúkọ ìṣòro ńlá lọ́wọ́lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ náà tó lókìkí bíi àwọn aṣojú-ṣòfin tó wà nípò, bíi àwọn alága ìjọba ìbílẹ̀ àti àwọn tó nífẹ̀ẹ́ sí dídupò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ náà ti fi ẹgbẹ́ sílẹ̀. Aláròye tuntun gbọ́ pé lára àwọn ọmọ ẹgbẹ́ PDP tó ti fi ẹgbẹ́ sílẹ̀ ni àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin tó ń ṣojú àgbègbè Àárín-gbùngbùn Ìbàràpá àti Àríwá Ìbàràpá, Ìbàràpá Central, Ìbàràpá North, Anthony Adébáyọ̀ Adépọ̀jù tí ọ̀pọ̀ èèyàn tún mọ̀ sí Ìbàràpá Kan, ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin fún Àríwá Ìwọ̀-oòrùn Ìbàràpá àti Gúúsù Ìwọ̀-oòrùn Ìbàràpá, Ìbàràpá North West, Ìbàràpá South West, Dikrullahi Stanley Ọlájídé, alága ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé Hakeem Ọlátúnjì àti olùdíje ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ PDP Olúfẹ́mi Àjàdí Ògúntóyìnbó. Àwọn olóṣèlú náà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹgbẹ́ ni wọ́n fi lẹ́tà ìfẹgbẹ́sílẹ̀ wọn ránṣẹ́ tí wọ́n sì tún tọ́ka sí aáwọ̀ tó ń lọ nínú ẹgbẹ́ náà gẹ́gẹ́ bí ìdí pàtàkì fún lílọ wọn. Nígbà tí Adépọ̀jù ń ṣàlàyé ìdí tó fi kúrò nínú ẹgbẹ́ náà, ó sọ pé aáwọ̀ inú ẹgbẹ́ náà tí kò yanjú ló mú kí òun kúrò. Bákan náà, Ọlátúnjì nínú lẹ́tà ìfẹgbẹ́sílẹ̀ tirẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 5 oṣù karùn-ún ọdún 2026 yìí tí ó kọ sí alága ẹgbẹ́ PDP ní Ward 5 ní ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé sọ pé àríyànjiyàn láàrin àwọn àgbààgbà tó ń darí ẹgbẹ́ náà ló fa ìpinnu òun láti kúrò nínú ẹgbẹ́ PDP. Síbẹ̀síbẹ̀, ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn adarí ẹgbẹ́ fún àǹfààní tí wọ́n fún un láti ṣiṣẹ́ lábẹ́ àsíá ẹgbẹ́ náà. Ọlátúnjì tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn adarí ẹgbẹ́ PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú alága ìpínlẹ̀ náà Dayọ̀ Ògúngbẹ̀nró, igbákejì alága ìpínlẹ̀ Wàsíù Adeleke àti alájọṣe rẹ̀ Ṣẹ̀yẹ Fàmójúrò fún àtìlẹ́yìn tí wọ́n fún un lásìkò ìrìnàjò rẹ̀ nínú òṣèlú nígbà tí ó jẹ́ ọmọ ẹgbẹ́. Ó tún ṣàlàyé pé ìjíròrò ṣì ń lọ lọ́wọ́, lẹ́yìn èyí ni òun yóò kéde ìgbésẹ̀ tó bá kàn nínú ìrìnàjò òṣèlú rẹ̀. Bákan náà, olùdíje fún ipò gómìnà Àjàdí Ògúntóyìnbó ṣàlàyé pé ìdí tí òun fi kúrò nínú ẹgbẹ́ PDP dá lé aáwọ̀ tí kò níyanjú nínú ẹgbẹ́ náà àti pé aáwọ̀ náà máa ba àfojúsùn òun jẹ́ láti di gómìnà lọ́jọ́ iwájú. Nínú lẹ́tà ìfẹgbẹ́sílẹ̀ rẹ̀ ní Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 6 oṣù karùn-ún ọdún 2026 yìí tí ó kọ sí alága ẹgbẹ́ PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dà, ó ní ìpinnu òun wáyé lẹ́yìn ìjíròrò pẹ̀lú ọ̀pọ̀ ènìyàn àti ọ̀pọ̀lọpọ̀ ìrònújinlẹ̀. Síwájú sí i, Àjàdí dúpẹ́ lọ́wọ́ àwọn olùṣàkóso ẹgbẹ́ PDP fún àǹfààní tí wọ́n fún un láti lépa àfojúsùn rẹ̀ nínú òṣèlú lábẹ́ àsíá ẹgbẹ́ náà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òṣèlú fún mi jẹ́ ìpè láti ṣiṣẹ́ fún ẹ̀dá ènìyàn, kì í ṣe fún ìgbéraga. Ó tún fi dá àwọn ènìyàn lójú pé òun kò bínú kúrò nínú ẹgbẹ́ náà àti pé àsìkò òun nínú ẹgbẹ́ PDP jẹ́ bí ìrírí tó dára tó sì kún fún ìtẹ́lọ́rùn àti ìrántí rere. Bákan náà, àwọn lámẹ̀tọ́ nínú ọ̀rọ̀ òṣèlú gbàgbọ́ pé ìfẹgbẹ́sílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú náà lè fa ìyípadà ńlá nínú ìṣètò òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣáájú ìdìbò ọdún 2027, pàápàá nítorí ipa tí àwọn olóṣèlú tó kúrò nínú ẹgbẹ́ ń kó. Bí ó tilẹ̀ jẹ́ pé púpọ̀ lára àwọn tó kúrò nínú ẹgbẹ́ náà kò tíì kéde ní gbangba ẹgbẹ́ òṣèlú tuntun mìíràn tí wọ́n fẹ́ẹ́ darapọ̀ mọ́, àmọ́ ṣá àwọn kan sọ pé ìfọ̀rọ̀wérọ̀ àti ìjíròrò ń lọ lọ́wọ́ pẹ̀lú oríṣiríṣiì ẹgbẹ́ òṣèlú. Ní báyìí, ìrètí àwọn èèyàn ni pé bóyá gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí lè mú àyípadà bá òṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bí ìdìbò gbogboògbò ọdún 2027 ṣe ń sún mọ́lé.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́. Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.